Ọkọ tí Mary bímọ fún lù ú bíi bàrà, ó lọ sín gbẹ́rẹ́ sáwọn ọmọ lórí láì sọ fóun. Nínú ìrora ni abilékọ kan tó ń jẹ́ Mary Ọlọ́runwà wà nílé ìwòsàn báyìí lẹ́yìn tí ọkọ ẹ̀ àtijọ́, Ọ̀gbẹ́ni Kejì Adémọ́lá, sọ ọ́ di àṣetánì tí wọ́n ń sọ lókùúta. Lágbègbè Bako Estate, Owódé Onírin, nípìnlẹ̀ Èkó níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kínní ọdún yìí. Ṣọ́ọ̀bù ni wọ́n ní obìnrin yìí ń lọ jẹ́jẹ́ nígbà tí ọkọ tó bímọ fún, tí wọ́n sì ti kọ ara wọn sílẹ̀ láti bí ọdún 3 sẹ́yìn, lọ dènà dè é. Lẹ́yìn tó lù ú nílùkulù tán ló tún fọ́ òkúta ńlá mọ́ obìnrin yìí níwájú orí, bàlà ni ẹ̀jẹ̀ sì ń ṣe lójú rẹ̀. Nínú fídíò ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n gbé sórí ayélujára, níṣe ni obìnrin náà ń rá bàbà nílẹ̀ẹ́lẹ̀ tòun tẹ̀jẹ̀ lójú níbi tí ọkùnrin náà bò ó mọ́. Àwọn èèyàn tó wà lágbègbè ibẹ̀ ni wọ́n rá Ọ̀gbẹ́ni Adémọ́lá mú tí wọ́n sì fà á kúrò níbẹ̀. Nígbà tí wọ́n béèrè ohun tó rọ́ọ̀lù tó fi sọ obìnrin náà di àpò ẹ̀ṣẹ́, àlàyé tí ọkọ ìyàwó àtijọ́ yìí ṣe ni pé òun rí gbẹ́rẹ́ lórí àwọn ọmọ tí Mary bí fóun. Nígbà tóun sì béèrè lọ́wọ́ ẹ̀, ó ní ọ̀nà láti dáàbò bo àwọn ọmọ lọ́wọ́ ọ̀tá àti àwọn ẹ̀mí òkùnkùn ló mú kóun sín gbẹ́rẹ́ sí wọn lórí. Ìbínú ọ̀rọ̀ yìí àti nítorí bí kò ṣe fi tó o létí tàbí gba àṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó ṣe nǹkan kàyéfì fáwọn ọmọ ẹ̀ ló mú kí Adémọ́lá rẹ́bùrú ìyá àwọn ọmọ ẹ̀ lójú ọ̀nà ṣọ́ọ̀bù, tó sì rí i dájú pé òun gbẹ̀jẹ̀ lára obìnrin náà. Gẹ́gẹ́ bí àbúrò Mary tó bá iléeṣẹ́ ìròyìn Sahara Reporters sọ̀rọ̀ ṣe wí, ó ní èyí ni bí ìgbà kẹta tí ọkùnrin yìí máa gbìdánwò láti pa ẹ̀gbọ́n mi, nítorí lílù gbogbo ìgbà yìí náà ni wọ́n ṣe pín gàárì lọ́dún 3 sẹ́yìn. Tẹ̀sán ọlọ́pàá tó wà ní Kétu làwọ̀ lọ ní èyí tó ṣe kẹ́yìn, ṣùgbọ́n tí wọ́n padà tú sílẹ̀ láì fìyà jẹ ẹ́. Ẹ̀gbọ́n mi sì wà nílé ìwòsàn, òkúta yẹn ṣe wọ́n léṣe gan-an ni, wọ́n sì ti ní ká lọ wá ẹgbẹ̀rún lọ́nà 160 náírà, 160,000, wá fún owó ìtọ́jú wọn. Ó ṣàlàyé síwájú sí i pé àwọn ará àdúgbò ibi tí wọ́n ti lu ẹ̀gbọ́n òun ni wọ́n rà á mú kó tó di pé yóò fẹsẹ̀ fẹ́, wọ́n sì ti fà á lé àwọn agbófinró lọ́wọ́ látìgbà náà. Ó ní ó jọ pé yóò kọ́gbọ́n lọ́tẹ̀ yìí, nítorí ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024 yìí ni àwọn ọlọ́pàá ní yóò bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.